Ó yá, mo fálùjọ méjì láti kọ́kọ́ fi wọ́n mọ̀ ẹ̀ náà. Kábílù.
Mo ní náà.
Mo fálùjọ méjì kẹ́ ẹ kọ́kọ́ fi rọ́ọ̀fù ẹ̀ náà.
Àlùjọ bí méjì o.
Àlùjọ méjì kẹ́ ẹ kọ́kọ́ fi rọ́ọ̀fù ẹ̀ náà.
Lukú ewu.
Ok.
Okay now. Wọ́n ní pé ẹ́ Aláàfin ṣe one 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 one. Ẹ́ sílẹ̀. Jẹ́ jẹ́ jẹ́. Two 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 two. Ọmọ ọ̀sìn. Tó fẹ́ okay now. One, eight, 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 three, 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 three. Okay. Ìlọ́ta. Sílẹ̀. Ẹ̀ ọ̀fẹ́ kọ̀ọ̀kan ẹ̀ kejì. Àwọn méjèèjì. Sílẹ̀. Four,
Thank you.
four.
Thank you.
Ẹgbẹ́ ni mo dúró.
Orí àwọn ọmọ ti wú ju iṣẹ́ ọwọ́ wọn lọ.
Thank you, thank you.
Eba.
Five, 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 five.
Thank you. Thank you. Ó gbá lára yín ni. Thank you. Thank you. Thank you.
Ẹ ṣé, ẹ ṣé. Sáré, sáré, para.
Ha.
Kí olóríire, kí olóríire kó pàtẹ́wọ́ fọlọ́run. Olóríire.
Olóríire nìkan, olóríire nìkan, olóríire nìkan, olóríire nìkan.
Ọlọ́run ọba tó dá wa tí ó jẹ́ ká láǹfààní láti wà níbà yìí lọ́jọ́ tòní. Ẹ pàtẹ́wọ́ fọlọ́run. Ẹ pàtẹ́wọ́ fọlọ́run.
Ọlọ́run ọba Jídára.
Ọlọ́run ló ju gbogbo ohun tó ń gbénú ayé lọ, ọba tó mọ wá, tó mọ̀ wá, tó lọ́jọ́ gbogbo, tó lọ gbogbo, tó mọ ohun gbogbo.
Tó dá wa, tó dà wá, tó má bàa dá wa nídàkúdà.
Bẹ́ẹ̀ ni, ẹ pàtẹ́wọ́ fọlọ́run yẹn lẹ́ẹ̀kan sí i.
Mi ò jọ Ọlọ́run lọ pàtẹ́wọ́.
Ẹ pàtẹ́wọ́ fọlọ́run. Ìwọ tó bá nífẹ̀ẹ́ Ọlọ́run dìde sókè pé Ọlọ́run ló jẹ́ kí n wà ń bí lónìí.
Ó gbá lára àwọn ọmọ nínú ìníṣẹ́.
Kábíyèsí ọba tó ń gbogbo ọba tó ń jẹ.
Ó yá, ìsàlẹ̀ Èkó ìfẹ̀sà lórí irun.
Bẹ́ẹ̀ ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó.
Ìsàlẹ̀ Èkó ìfẹ̀sà lórí irun. Ìsàlẹ̀ Èkó ìfẹ̀sà lórí irun.
Ẹgbẹ́
Ajagun òrìṣà ọkọ làgbà ẹ̀yọ́ oníkó ẹ̀yọ́ akéré.
pass wọ́n ọlọ́run ayọ̀
Ìsàlẹ̀ Èkó àwa ló ní wọ́n tiwa náà mi ṣe bẹ́ẹ̀dẹ́nu ọwá ibẹ̀ ló ń dádé adé orí ọba ó nínú ìjà ìjà ìlú gan ìgbà ilé ọlá ìgbà ilé ọlá.
Èkó Èkó gbẹ̀s mi ṣe wọ́n ní wọ́n wá àìbẹ̀ náà adé orí ọba ó nínú ìjà ìlú gan ìgbà ilé ọ̀la
Tádé kọ́ lórí oyè kan kejì ọba lòṣòwò ọmọ Èkó ará Èkó kárí ewu délé.
Akíolú òkè náà kó ará Èkó kárí
Àtàlẹ́ wa má bàjẹ́ o wa ayé ilé o ẹ̀yọ̀ gbogbo ẹ̀yọ̀ jẹ́.
ẹ̀yọ́ ọmọ Bí a ṣe ń kí Ọlọ́run tí ó jẹ́ kí aláǹfààní láti wà níbà yìí lọ́jọ́ tòní.
A ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ní Kámílù.
A tún kí màmá wa tí wọ́n ṣe ọjọ́ ìbí lọ́jọ́ tòní, ẹ bá mi fún wọn ní ẹ bá mi fún wọn ní àtẹ́wọ́ lẹ́ẹ̀kan sí i.
Bẹ́ẹ̀ ni, igba ọdún ọdún kan. Màmá nurse, màmá nurse, màmá onínúure.
Ìyá nọ́ọ̀sì màmá wa Beatrice, ẹ bá mi fún wọn ní àtẹ́wọ́.
Ẹ jẹ́ pàtẹ́wọ́ fún wọn.
Bí màmá ṣe wà
Wọ́n bí wọn ní ọmọ ọdún kan, ọmọ ọjọ́ kan, wọ́n dọdún kan.
ọdún kìíní ọjọ́ Bẹ́ẹ̀ ni.
Nígbà tó yá wọ́n dọdún 2, wọ́n di ọdún 10, wọ́n di 20, wọ́n di 40, wọ́n wá di 60.
Méjì, mẹ́ta, wọ́n di 30, wọ́n di 50, wọ́n 60, wọ́n wá di, ẹ bá mi fún wọn ní àtẹ́wọ́, 80, inshallah, wọ́n á tún di 90, á tún di 100.
Nígbà tí wọ́n 60 tán kọ́, wọ́n di 70. Lẹ́yìn 70 yìí wọ́n tún di lẹ́yìn 80 kan wọ́n tún di lẹ́yìn 90 kan wọ́n tún di lẹ́yìn.
Wàhálà kò jọ wá lójú rárá. Ṣé òbí ní wípé màmá tí à ń ṣe ọjọ́ ìbí wọn, màmá wọn wà bíbá lọ́jọ́ tòní.
Ọlọ́run. Màmá wọn náà tún wà bí.
Wọ́n wọ mọ́tò wá láti ìlú ni, àwọn ní fúnra wọn.
Ha ha.
Ẹ bá mi fún wọn ní àtẹ́wọ́.
Ẹ fún màmá wa tí wàá ṣe ọjọ́ ìbí fún lẹ́nìí, ẹ fún wọn ní àtẹ́wọ́.
Àwọn ni ẹ máa bọ̀ mà.
Ó túmọ̀ sí pé wọ́n máa ń gùn lẹ́mìí nínú fámìlì tiwọn.
Ẹ máa ẹ máa ẹ máa ẹ máa bọ̀.
Má wulẹ̀ gbé wọn dìde, àgbàlagbà ni wọ́n ká nínú.
Torí wọn torí wọn tí wọ́n twerk ní orí Instagram, mo fẹ́ kàn ṣe fún mi live. Mọ́mí, ẹ máa bọ̀. Come over here.
Àní ṣé wọ́n ṣe pé oúnjẹ fáwọn ọmọ wa yìí?
Ẹ máa bọ̀. Ọmọ nílùú ìjà. Ah ah.
Kí ló ṣe yín?
Mọ́mí mi, ẹ máa bọ̀.
Ẹ ti rí sẹ́lá bàbá àbí?
Ẹ máa bọ̀. Ẹ pàtẹ́wọ́ fọlọ́run.
Ẹ wo àyọ̀ǹgẹ.
Ẹ rí pé
Ọlọ́run akẹ́kẹ́ mi náà dàgbà, mi ò dẹ̀ ní dàgbà yà lágbára Ọlọ́run.
ìwọ tó bá fẹ́ tó màmá ìtọ́ bá fẹ́ jù wọn lọ, pàtẹ́wọ́ fún wọn.
Pa àtẹ́wọ́ fún wọn. Ó lè dìde dúró fún wọn kó pàtẹ́wọ́ fún wọn.
Ọlọ́run máa ṣe.
Dìde dúró fún wọn.
Ọlọ́run Ọlọ́run máa ṣe.
Kó pàtẹ́wọ́ fún wọn. Mo fẹ́ dàgbà, dìde dúró kó pàtẹ́wọ́ fún wọn.
Màmá tó bí màmá nọ́ọ̀sì rèé.
Màmá, ojú yóò ní ráre.
Àmín ṣàlá o.
Ọmọ yóò ní síwájú yín kú.
Àmín. Ẹ jẹun ọmọ pẹ́pẹ́pẹ́.
Ẹ jẹ́ kí mọ́mì lọ jókòó.
Mà.
Ẹ jẹ́ kí mọ́mì lọ jókòó.
Wọ́n ní àsìkò yìí kí bàbá omi àti ìyá omi.
Ìyẹn Mr and Mrs.
Kúnlé ọmọ Afọdúnrìndé.
Àfọ̀dúnrìndé.
Wọ́n lè kí gbogbo ẹbí àti gbogbo ọmọ màmá pátá.
Pátápátá, gbogbo wọn ládàrúkọ lẹ́yọ kọ̀ọ̀kan nítorí àwọn kì í parí apá kan.
Kádàpá Ó kí àwọn ọ̀rẹ́ mi láti ilẹ̀ Awẹ́.
Kádàpá kan sí. Ìyẹn nílùú ọ̀dọ̀ wa lọ́hùn-ún. Àwọn èjìrẹ́ ìrìlà.
Èjìlẹ̀ òyìnlá ẹ̀dùn agbórí igi létí ẹlẹ́tì ọ̀kan bá bí èjì lọ́wọ́ lẹ́tọ̀ mi.
Ẹ́ ọ̀pẹ́kìsì bẹ́kẹ́sẹ́.
Ọ̀bẹ́lẹ̀ alákìsà ó sọ wọ́n lórí gbà sọ. Àjọ wa náà ni.
Àjọṣe náà ni.
Àjọṣe náà ni. Kò lè ní
Àjọ lẹ̀pọ̀ níṣẹ́.
Ní báyìí, a fi àsìkò yìí kí Níkẹ́ wa tí ó jẹ́ àbúrò Kúnlé ọmọ Fọdúnrìndé. Níkẹ́ Ìyọlá. Láre náà wà ń bẹ̀, Láre Ìyọlá àti Ọláyíwọlá Ìyọlá.
Láre Ìyọ́lá.
Mo wá kí gbogbo ẹgbẹ́ májòjú ó tì mí, májò ó bàjẹ́.
Àwọn ìdó jẹ́ mástà.
Orí tébù wọn rẹ́rìn ní látàárọ̀.
Ọlọ́run tí máa ń orí tébù wọn tí mi ò bá rẹ́ni ẹ sí, màá fọ́.
Ọlọ́run, olówó sọ̀rọ̀ olòṣì lóun láì jẹ́.
Kí láì dí àwèrè.
Olówó gbọ́ ojú ẹ̀mí yóò rí.
Kí ló fẹ́ ní ìdomi ojú ẹ lọ?
Lẹ́yìn ní ìyàn sọ fún kéèyàn dákẹ́.
Kí ló ṣe páàkì ara ẹ̀ dànù?
Ìgò bẹ̀tà, ìgò bẹ̀tà lọ.
Ọmọ Ìgbò ṣe ti fi kú Èkó.
Á kí gbogbo ẹgbẹ́ Bẹ̀ntẹ́n tí wọ́n wá.
Jẹ́ Adébáyọ̀ Tìjàní tẹ̀ ń wó lọ́kàn yìí. Ṣé customize ìfìlà yìí ni àbókànlá bẹ́ẹ̀?
Wọ́n ṣe brown fìlà yẹn ni.
Ló pa òjò ló pa kó tó wọlé wà.
Ní báyìí, a fi àsìkò yìí kí ẹ̀gbọ́n wa Adébáyọ̀ Tìjàní.
Tìjàní.
Ṣé àpárọ̀ àsòtọ́?
Adébáyọ̀ Tìjàní.
Ẹ̀hẹ́, a wá fi àsìkò yìí kí ẹ̀gbọ́n wa kejì náà. Ẹniọlá Onílé.
Ẹniọlá Onílé, ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé.
Ọkọ̀ ọmọjọ Ibo ẹjọ́ fún wọn ní àtẹ́wọ́.
Àbísẹ̀ onílé eré ẹ̀fọ́ látẹ̀wọ́ tiẹ̀.
Àwa kí ọ̀rẹ́ wa tó ti ń kú àtó. Ẹ̀gbọ́n wa lòun náà.
Bẹ́ẹ̀ni.
Àwọn àgbàfọ́ náà.
Bẹ́ẹ̀ni, ẹ̀gbọ́n wa ni.
Olówó sọ̀rọ̀ olówó.
Olùsí náà sọ̀rọ̀ olùsí.
Àwọn wèrè méjì.
Àwa náà sọ̀rọ̀ ara wa.
À ń bára wa jà.
Àìyí ara wa jẹ.
Akílùmọ̀n Olú
Olówó Gẹ̀mọ Àrèjà.
Àrèjà nìyẹn.
All the way from
Mọ̀ṣọ́ ẹ̀ sọ́rí
from Abẹ́òkúta. Abẹ́òkúta.
Ọlọ́run èèyàn wa náà ni a fi àsìkò yìí kí bàbá Èṣù.
Èṣù.
Ọkọ ìyá Èṣù.
Mo sọ kankan Kamilu, mo ní tí n bá pàdé Blessing ní Mọ́kà, mo ní Blessing tó lọ Mọ́kà, olóhùn ó lọ tí n bá tó bá rẹ̀ nìran, mo ní màá ṣètò bó ṣe lọ Mọ́kà fún.
Tó bá wá dé Mẹ́kà.
Mo ní tó bá dé Mẹ́kà, tí n bá rí ẹ láàrin èrò, kí ni màá pè é? Pé mo kàn tí ẹ lajú, mo wá rí pé ah, Èṣù rẹ kẹ́ ẹ.
Ní Mẹ́kà.
Wọ́n á ti lù òkúta, wọ́n á ti sọ òkú fún ọ jù.
Tọ́lọ́ bá fẹ́ ṣe dáadáa jẹ́ ibi tẹ́ ti ń tà wá fún àbí ibi tẹ́ ti lọ sọ̀kò àṣetánì.
Ibẹ̀ gan ni ó burú jù.
Ẹni bàbá Èṣù ní àtẹ̀wọ́.
Bàbá Èṣù, Bàbá Èṣù.
Ní báyìí, Aki AZ.
Bàbá Èṣù.
AZ.
Bẹ́ẹ̀ni.
All the way from
Àwọn alátìlẹyìn ẹgbẹ́ Bẹ̀ntẹ́ nìyẹn.
Àdó láti ìlú Ìpẹ̀rù Rẹ́mọ.
Bẹ́ẹ̀ni. Ìpẹ̀rù Rẹ́mọ.
Àwa kí àǹtí wa Bùnmi ti pẹ́ ti pẹ́ ti pẹ́.
Bùnmi. Bùnmi tipẹ́ tipẹ́, ọmọ pupa tipẹ́.
Àti gbogbo ẹgbẹ́ Bẹ́ńtẹ́ǹ tí wọ́n ń bọ̀ náà tí wọ́n ò tí ì débí.
Àwọn èèyàn sì wà lójú ọ̀nà tí wọ́n bá dé, àwọn ṣàfihàn wọn.
Tí wọ́n
Ojú ló rọ̀.
Akí Abíọ́dún Adébánjọ.
Abíọ́dún Adébánjọ Abẹ́ nìyẹn.
Abẹ́wà ọmọ wa ní.
Pupa là ń ta industry.
Ọ̀rẹ́ wa. Akí Sunday Ọláníyì.
Ẹ padà wọn lé.
Kò ní
Ẹ dìde, Abẹ́ Adébánjọ, ẹ jẹ́ kán rí yín.
Wọ́n gbéraga, wọ́n gbéraga. Akítutù níbi tí ó jókòó sí. Akílórù.
Ọmọ wa náà ni.
Gbogbo ilé.
Ọmọ wa ní tutù. Àbẹ̀kí Ọlámídé àti gbogbo àwọn èèyàn tí wọ́n wà lórí ìjókòó. Gbogbo ẹni tó bá yẹ ká dárúkọ, tètò bá ṣe ń bẹ̀rẹ̀, a ó máa dárúkọ yé. Ó máa ṣe é pé tìyẹn tó bá darí jọ wí. Kábílù ó máa ṣe é pé tìyẹn tó bá darí jọ wí. Àgbérò ní ikú lọ́wọ́, ọwọ́ ti sì ní máa gbé. Àkéèsì ló máa ń gbé. Ayọ̀ sì láàárín ewúrẹ́. Ọlọ́run dákun má padà lẹ́yìn mi, kò má gbàgbé ọ̀rọ̀ tá a jọ sọ. Àwọn onílẹ̀ ló ń lòlẹ̀ o. Ire màdé ire dé o. Kábílù ire ti dé ire dé o. Àwọn lẹ́rìí ló ń lòlẹ̀ ire màdé dé. Kábílù ló ń lòlẹ̀ o. Aha!
Gẹ́gẹ́ bí ìṣe wọn, orí mi ò jẹ́ kí wọ́n sanra jù bẹ́ẹ̀ lọ.
Wọ́n sanra o.
Orí mi, wọ́n ti ṣépè orin fún wọn láti lé.
Wọ́n jókòó lórí tébù wa ń bẹ̀ yẹn.
Bàbá wọn ní ìgbé wọn ṣépè orin ni. Ó gbé wọn ṣépè orin ni. Ìjọ tí bàbá ń kú láwẹ́ náà bí àná yìí.
Ọlọ́run.
A lọ wọ bàbá nínú kòtò ni.
Ọlọ́run.
Pé bàbá tó gbà wọn ṣépè orin rèé.
Bàbá jábọ́ lórí ọ̀pẹ ni.
Irọ́ bàbá òjà wọ inú ilé bàbá kú sí, inú ilé bàbá kú sí, inú ilé bàbá kú sí o, inú ilé bàbá kú sí o.
Àwọn ẹ̀dá àwùjọ. Wọ́n fọ́ ọ̀rọ̀ ikú ni. No problem.
Lẹ́yìn níbi ọjọ́ ìbí Màmá wa, màmá nurse, màmá wa, màmá nurse, a ó fi àsìkò yìí lẹ̀ fún àwọn ìdílé Adégbòdù kí wọ́n dá wa lára yá ìṣẹ́jú bíi mélòó kan A ó lè wá gbà á.
Màmá wa. Kí olówó gẹ̀mọ́.
Kó wá bẹ̀rẹ̀ iṣẹ́ ní pẹrẹwu. Thank you.
Congratulations, Mami Arisola. Happy birthday, Yeye Nọ́ọ̀sì Yòókè. Mami Arisola. Happy birthday, Yeye Nọ́ọ̀sì Yòó. Bàbá kúlékúlé ọdún lẹ́wàá ń wá o. Láṣẹ ọlọ́wọ́ bá ọdọọdún lẹ́wọ́ máa bẹ. Ẹ̀mí tó ṣe 70, á ṣe 80 o. Á ṣe 90 ní 100, á ṣe ọkọ̀ pé. Tó bá ti ṣe 150, màmá ó ti tó. Happy birthday, yèyé nọ́ọ̀sì oyè yè. Congratulations, Mami Arisola. Happy birthday, yèyé nọ́ọ̀sì yóò. Adékọ́lá Tìjàní máa gbọ́dọ̀ lẹ́nu mi kábílì kòkó. Ọ̀yọ́mọ láàfin òjò pàṣẹ kẹrẹ mọ́tẹ́ máa ti bá. Agbájọ lábíyì alábàjá mi sọ́ẹ̀lì. Àwọn ọmọ àtìbà jẹjẹjẹjọ á kí eréjì òrìṣà. Ilé ikú bàbá yèyé ọgbọ́n. Ọba máa pa kí èrè. Máa tọ́jú Adébáyọ̀ mi, ọmọ Tìjàní. Ọ̀nà kúrò wèrèwèrè. Máa tọ́jú àbíìsì onílé eré lórí tèmi ẹni ọlá. Ìbàdàn májàmájà yìí kó ba lòdì tó kára wájú lẹ́nu lọ́jọ́ sí. Ìbàdàn lójó ìlú Àjàyí ìlú Ògúnmọ́lá olódògbò kẹrin kan. Máa tọ́jú àrèjà mi olú olówó kẹfún ẹ̀ka mọ́ ìsàbí. Congratulations, gbogbo wọn lọ́jọ́ wà bí. Àjọṣe ẹjọ́ bí mọ́jàmọ́jà bí. Màmí àìsàn ńlá lórí tèmi. Àyà ìyọlá máa ń gbọ́rọ̀ mi. Òwúrọ̀ mi bírẹ́sì pàtàkì èṣù lálù. Ògiri oko yé lórí tèmi. Onílé kọ́kùnkọ́kùn ọ̀nà rú. Èṣù dákú máa máa ṣe mí. Àwọn ọ̀tá wa ni kó máa ṣe. Mẹ̀kúnnù Adébútú ló ní tèmi. Ọba kó má jẹ kú rèwerèwe. Congratulations, Mami Arisola. Happy birthday, Yeye Nọ́ọ̀sì Yéèbà. Congratulations, Mami Arisola. Happy birthday, Yeye Nọ́ọ̀sì yó. Ẹni wálẹ̀. Mo ẹ ká ẹsẹ̀sẹ̀sẹ̀ alájà alájì mi. Ama. Aláwìyé máa gbọ́dọ̀ Lẹ́nu mi alálùbáríkà o. Aláwìyé ló ní tèmi ẹkùnrin ogun. Akọrin bí ẹni jẹ́kọ̀ọ́ ni. Ẹni tó forin tó fi dẹ́sìn ga Alájì Ahmad Aláwìyé ló ní tèmi. Orí Ahmad alálùbáríkà ni mo fẹ́ jẹ́ o.
Alálùbáríkà ni mo fẹ́ jẹ́.
Aláwìyé alálùbáríkà ni mo fẹ́ jẹ́ o.
Alálùbáríkà ni mo fẹ́ jẹ́.
Aláwìyé máa gbọ́rọ̀ lẹ́nu mi o. Ahmad Ìsìlámù kò ní kú. Àwa tá a ṣe àwọn rẹ̀ yìí o. Iwájú iwájú làwọn máa lọ, làwọn máa lọ.
Iwájú iwájú la ó máa lọ.
Ìsìlámù kò ní kú o. Àwa tá a ṣe kò ní rẹ̀ láíláíláíláí. Iwájú iwájú làwọn máa lọ, làwọn máa lọ.
Iwájú iwájú la ó máa lọ.
Aláwìyé alálùbáríkà ni mo fẹ́ jẹ́ o.
Alálùbáríkà ni mo fẹ́ jẹ́.
Máa gbọ́ lẹ́nu mi. Aláwìyé ló ní tèmi o, òun ló kọ́kọ́ lọ́wọ́. Ṣé ẹni kó ti lálùbáríkà lẹ́yìn ẹni ọmọ yìí? Àmọ́ Aláwìyé ló kọ́ fowó láṣẹ wà lọ́wọ́. Aláwìyé ló ní tèmi. Àmọ́ ọba májò wéwèrèwé. Máa tọ́jú ẹnjìníà mi, ọmọ Babátúndé. Ẹnjìníà tó mòye. Babátúndé ló ní tèmi. Ó dá báyìí àìnídá ọmọ. Kọ́lá wọn kì í sọ̀rọ̀ rẹ̀. Ẹnjìníà Babátúndé Ṣẹ̀rífì. Aláwìyé aláṣẹ àlàtí kú travel and tour. Àwọn tó gbé wa lọ sí ájì, wọ́n gbé wa lọ sí umura. Ájì ọdún yìí, àlìyá ti kù là ń bá lọ o. Aláwìyé là ń bá lọ o. Àlìyá ti kù là ń bá lọ o. Ájì ọdún yìí, wúrọ̀ ọdún yìí, ẹgbọ́n náà àlìyá ti kù là ń bá lọ o. Bàbá tó lè mi yẹ nílé. Aláàjì sẹ́rí fi bí mi ní oní tèmi tó lọ́wọ́. Balógun ni ó ṣíwọ̀ àṣẹ Olódùmarè lọ́ba mi. Látọ̀dọ̀ Adébáyọ̀ mi ti dání aṣíwájú ọkọ̀ wọn. Ìmúlẹ̀ mi máa bá ìdí mi, àwọn tí gbòó mi sọ̀jì májàsọ́lá máa gbọ́rọ̀ lẹ́nu ọkùnrin ogun. Máa tọ́jú Adébọ́lá. Kọ̀bó Kámínú kọ̀bó tímọ́tímọ́ aṣíwájú ọkọ̀ mi. Ọ̀yọ́wọlá fi òjò pàṣẹkẹrẹ mọ́dẹ bá àtìbà àtìbà dẹ̀gbẹ́jẹ́ náà akẹ́kẹ́ ní òrìṣà lẹ́kún bàbá yèyé ọmọ kú tí kò gbọdọ̀ mọ́ márùn tààrọ̀ gbọdọ̀ sí àdìgbò lówó kú dandan sáyẹ̀nì máa gbọ́dọ̀ lẹ́nu mi. Kọ̀bó ọmọ Ọ̀yọ́ làwà alábọ̀lẹ̀ yìí o. Ọmọ Ọ̀yọ́ làwà alábọ̀lẹ̀. Ọmọ Ọ̀yọ́ làwà alábọ̀lẹ̀ yìí o. Ọmọ Ọ̀yọ́ làwà alábọ̀lẹ̀. Ṣebí àìgbọ́n ńlọ́pàá ara yòókù. Ọmọ Ọ̀yọ́ làwà. Àti Adéyẹmí. Ọmọ Ọ̀yọ́ làwà alábọ̀lẹ̀ yìí o.
Ọmọ Ọ̀yọ́ làwà
Alábọ̀lẹ̀. Adébọ́lá. Ọmọ Ọ̀yọ́ làwà alábọ̀lẹ̀ yìí o.
Ọmọ Ọ̀yọ́ làwà
Alábọ̀lẹ̀.
Ṣebí àìgbọ́n ńlọ́pàá ara yòókù. Ọmọ Ọ̀yọ́ làwà
Àyẹ̀wẹ̀.
God bless you. Táyé Kọ́yìn Adégbòdù. Ẹ jẹ́ kí bíìtì yẹn máa lọ, kì í ṣe bá a fẹ́ délé dúró. Ní ìsinyìí, màmá wa lọ́jọ́ lọ́jọ́ òkú òní, wọ́n fẹ́ Gbọ̀ngàn yìí wá, màmá wa ni wọ́n. Bó tilẹ̀ jẹ́ wípé ìyá tó bí wọn wà níbí, síbẹ̀síbẹ̀ màmá wa ni wọ́n. Àtìyá tó bí wọn lọ́mọ, àtàwọn ọ̀rẹ́ ìyá wọn, àtàbúrò ìyá wọn, àtàǹtí wọn, gbogbo ẹni tó wà nínú gbọ̀ngàn yìí nígbà tí màmá wa ń wọlé bọ̀, màmá wa tó jọ́ lọ́jọ́ òbí, gbogbo wa pátápátá la máa fún wọn ní standing ovation. Bí a ṣe ń bọ̀ yẹn, mo fẹ́ kí gbogbo wa ká dìde. Ẹ wá jẹ́ kí ìyá ráyè kí wọ́n débí. Màmá wa Beatrice Àrìnsọ́lá Iyìọlá ìyá nurse, àwọn ló ń ṣọjọ́ òbí lónìí tí gbogbo wa wá bá. Ẹ jẹ́ kí gbogbo wa dìde nígbà tí màmá ń wọlé bọ̀. Ó yá twins, ẹ tún lè rí yẹn bolẹ̀.
Mommy, happy birthday to you. Happy birthday to you. Àjọ̀dún ayọ̀ fún ẹ. Àjọ̀dún ayọ̀ fún ẹ. Àjọ̀dún ayọ̀ fún ẹ bàbá. Àjọ̀dún ayọ̀. Orí ọpẹ́ lọ́lọ́jọ́ bí kò wá sọ wípé ọlọ́jọ́ bí ní kábíyèsí rẹ̀ Olúwa. Ọba tó fi wà lẹ́sàṣọ bóra. Bàbí Àrìnsọ́lá kábíyèsí rẹ̀ Olúwa. Alátóbi mọ́lẹ̀ ṣaṣọ bóra kí ló ṣe o? Ọlọ́jọ́ bí èmi. Kí ló ṣe o? Yeye kúlékúlé lónìí tèmi. Ọlọ́jọ́ bí yóò wá sọ wípé kábíyèsí rẹ̀ Olúwa. Amádáyé Olódùmarè ọba. Ẹ bá kúrò lọ́nà fún. Ọlọ́jọ́ bí máa gbẹ́sẹ̀ lu kọ̀ọ̀kan. Àmì Àrìnsọ́láyé mo bá lọ o. Ọlọ́jọ́ bí èmi.
Ẹ jẹ́ má blọọkì wọn lójú ọ̀nà, ẹ jẹ́ ká fún wọn láyè. Ẹ fún wọn láyè díẹ̀. Kó máa bọ̀ níwájú bí. Thank you.
Kí ló ṣe o? Ọlọ́jọ́ bí èmi. Ọlọ́jọ́ bí wá sọ wípé ó kọjá ìmọ̀, ó kọjá òye, òrè tó lúwa ṣe nínú ayé mi yé. Ó kọjá ìmọ̀, ó kọjá òye. Ọlọ́run sọ́lá ní tèmi, ọlọ́jọ́ bí èmi. Yèyé kúnlé yege nígbè yege láńlé. Òyò, yèyé ọláyíwọlá. Màmá sọ pé kọjá ìmọ̀, ó yẹ kọjá òye, òrè tó lúwa ṣe ó kọjá òye. Òye, òye. Mọ́mí easy control, easy to control, Master Jesus, easy control. Yèyé kúnlé. Bóyá ọlọ́jọ́ ìbí ẹ̀mí ẹ̀ á ṣe púpọ̀. Fẹ̀sọ̀ máa jòrò ìjó nìkan. Yèyé nọ́ọ̀sì á máa gbẹ́sẹ̀ lù kọ̀ọ̀kan. Yèyé kúlékúlé lónìí tèmi, bó ṣe pé bọ́ọ̀dì ló kún jó. Màmá tún gbẹ́sẹ̀ sókè dáadáa. Ọlọ́jọ́ ìbí ẹ̀mí ẹ̀ á ṣe púpọ̀. Fẹ̀sọ̀ máa jòrò ìjó nìkan. Yèyé kúlékúlé yé lónìí tèmi o. Ọlọ́lálẹ́ ní bọ̀dọ̀ mi ẹ̀mí tó ṣe 70. Á ṣe 80 90 láṣẹ Ọlọ́run. Màmá ṣe 90 ọ̀tẹ̀ tó dájú láṣẹ Olódùmarè ọba. Ẹ̀wọ̀n mọ́mí bó ṣe ń gbẹ́sẹ̀ sókè ló gbé bọ́ọ̀lì. Màmá ẹni ní kójú ẹ̀ mọ́lẹ̀ lábíàmọ́. Yèyé Àrìnsọ́láyé lónìí tèmi. Kíkú má pa eré wèrèwé. Ọlọ́jọ́ bí ó wá sọ sí mi létí. Ọlọ́jọ́ bí wá sọ wípé òkú tó ti kú kò lè gbé bọ́ọ̀dì sókè. Let's go. Ọlọ́jọ́ bí ó yá gbẹ̀sẹ̀ gbẹ̀sẹ̀.
Torí pé mo wà, mo gbé bọ́dì yìí o. Òkú tó ti kú kò lè gbé bọ́dì ọwọ́ tó fi. Òkú tó ti kú kò lè gbé bọ́dì, kò gbé bọ́dì. Torí pé mo wà, mo gbé bọ́dì. Ó sọ wípé mo gbé bọ́dì yìí o. Mo gbé bọ́dì yìí o. Yẹ́bà, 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 yẹ́bà. Ó yá kúnlé gbé bọ́dì ẹ̀. Àwọn màmá ẹ̀ gbé bọ́dì ẹ̀. Ọmọ ọdún ní gbé bọ́dì ẹ̀. Gbogbo bọ́dì yìí o. Gbogbo bọ́dì yìí o. Ó ní òkú tó ti kú kò lè gbé bọ́dì sókè. Ẹ máa fún màmá láyè. Ẹ jẹ́ ká lọ́jọ́ bí máa jó lọ sí jòkó. Ẹ jẹ́ ká lọ́jọ́ bí máa jó lọ sí jòkó.
Thank you, ẹ máa jókòó, ẹ jẹ́ kí màmá lọ jókòó.
Ẹ bá fún màmá láyè.
Ẹ jẹ́ kí mọ́mí lọ jókòó. Ẹ jẹ́ kí mọ́mí lọ jókòó. Ètò sì wà tá a máa ṣe. Ẹ jẹ́ kí mọ́mí lọ jókòó. Ẹ jẹ́ kí wọ́n wá padà lórí ìjókòó wa. Mọ́mí máa ti wà lórí sí àwọn níwájú bí.
Ẹ jọ̀ọ́, kí everybody lọ jókòó. Everybody, ẹ jọ̀ọ́, ẹ lọ jókòó. Everybody go and sit down, please, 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 please. Ẹ lọ jókòó, ẹ lọ jókòó. Photographers, ẹ ṣe, ẹ lọ jókòó. Ẹ lọ jókòó. Ìwà kí wọn náà gbé body ní age of 80.
Àwọn bá gbé body ìta ìlú wọn dànù.
Lọ́nà wo?
Tí ń tọ́ ẹ́ ni. Wọ́n dẹ̀ kọ́ ẹ̀ wọ́n máa.
Ẹ ṣe, ẹ lọ jókòó.
Bàbá ṣe lè ṣe.
Ẹ lọ jókòó, ẹ lọ jókòó. Àdúrà bẹ̀rẹ̀ ètò náà, kí á pe bàbá wa nínú Olúwa, Honourable Chief Pastor Mr. Charles, kí wọ́n máa bọ̀ wá fún wa ní àdúrà.
Tí a fi tọ̀wọ̀tọ̀wọ̀.
In Jesus' mighty name. Our Father and our God, we give you thanks today, we give you praise. We thank you for the life of our mother. Today is a day of gratitude, a day of thanksgiving. We want to thank you for the last 70 years of her life. 70 years, Lord, it's not 7 days, it's not 7 weeks, it's not 7 months, it's not 7 years, but 70 years. We want to thank you for every day that you woke her up. We want to thank you, oh God, that you blessed her and preserved her. There were people who were born the same day with her that today they are no more. Her mates may not have survived 10 years. Many did not survive the first 20 or the 30 or the 40 years. But you have kept her for 70 years. We want to thank you for the life that she has lived. We want to thank you for her children. We want to thank you for her grandchildren. We want to thank you for preserving her. We want to thank you for good health. We want to thank you, oh God, for the battles that she's fought and survived. We want to thank you that we are here today to celebrate with her. We want to thank you for your goodness upon her life. We want to thank you for the lives that she has impacted. We want to thank you for the many people who look up to her as the mother they never had. We give you the praise, we give you the glory. Now we commit her into your hands. We commit the next phase of her life into her hands. King of glory, she will not have cause for regret. She will not be sickly, she will not be weak. In the mighty name of Jesus. Lord, that the things she has celebrated in the past, that greater things to be celebrated await her in the future. In the mighty name of Jesus. We declare over you. You may think it is over. You may think that what have you to look up to. There are many things that God will bring across your path in the name of Jesus. We ask that the hand of God will rest upon you. That in these days you step into, the evening of your life will not be dark. The evening of your life will not be sorrowful. The evening of your life will not be full of regrets. In the name of Jesus, we ask that God's favor will shine upon you. His hand will keep you. You will not lose your children. You will not mourn over them. You will not bury any of them. In the name of Jesus, we ask that the grace of God will help you till your last day. That you will know the Lord, and at your last day, you will have made full peace with your God and with those who are around you. Finally, we say, Father, thank you. We give you the glory, the praise, and the honor. In Jesus' mighty name we have prayed.
Thank you. Ìpèrè ni mo fẹ́ fún wọn. Ìjó. Bóyá ìjó tí mo jó lánàá tó ń pariwo lébà èmi ń kọ́ ọ̀la ń kọ́ ọ̀túnla ẹ̀wẹ̀ ìyẹn.
Ìdè o.
Gbogbo ayé sókè, Mrs. Adéníkẹ́ nìyẹn. Mrs. Adéníkẹ́ Adékúnlé.
Wọn náà wọ́n jọ.
Mr. Paul, bóyá kẹjọ ìwé wọn. Ijó yẹn o.
Kí ọkọ wọn, kí ọkọ Mrs. Adéníkẹ́, kí ọkọ wọn máa bọ̀.
Ijó yẹn jẹ́ kí Mr. Paul jọ ìwé wọn. Motivator ní Mr. Paul.
Kí ọkọ wọn wá gbé ilẹ̀ house.
Ẹgbẹ́ bọ́ọ̀lì, ẹgbẹ́ bọ́ọ̀lì pẹ̀lú wọn. Okay now. Okay now. Okay.
Sílẹ̀, okay now.
Ìjọ la bí.
Òṣè.
Mọ́mí náà wò wọ́n. Ẹ̀hẹ́. Thank you, thank you. Thank you. Ó yẹ kí wọ́n wá bí. Thank you. Thank you. Ah.
Ẹ ṣe.
Wọ́n fẹ́ pé ìlú tó yé ni. Ó yẹ máa bà mí. A fẹ́ gbọ́ ìtàn díẹ̀ ráńpẹ́ nínú ìgbésí ayé màmá.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe láàrin ìṣẹ́jú bíi mélòó kan.
Praise the Lord. Praise the Lord. Wọ́n ní pé kí n sọ. Mo fẹ́ sọ ìtàn ráńpẹ́.
Ọ̀ two.
Tí bá sọ pé kí n máa ròyìn mọ́mì mi, màá ròyìn ròyìn mi nílé ìròyìn kan lẹ́yìn. Ṣùgbọ́n èyí tó pọ̀ jù ní nǹkan tí mo fẹ́ sọ fún wọn. Mo fẹ́ fi èyí ìdúpẹ́ lọ́wọ́ wọn nítorí irú èèyàn tó jẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fi irú ọrẹ báyìí àti irú gift báyìí fún wa. Nítorí pé tí ò bá kí n ṣe nítorí akíkanjú wọn, gbogbo wa ò ní síbi tá a wà lẹ́yìn.
Ẹ lè sọ òyìnbó.
Wọ́n bá sọ pé òbí ó làkàkà lórí ọmọ, àwọn ló yẹ kéèyàn kí. Irú àwọn èèyàn báyìí dẹ̀ rèé, wọ́n ṣọ̀wọ́n tó jẹ́ pé wọ́n máa dá nìkan ṣe, wọ́n máa dá nìkan gbé, wọ́n máa dá nìkan fà, ṣùgbọ́n wọ́n sì máa jẹ́ kí àwọn ọmọ wọn jẹ́ priority wọn. Mọ́mì, èmi yìí mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín torí lẹ́ni mo rántí ìgbà tẹ́ ń ṣiṣẹ́ méjì. Ẹni yìí nọ́ọ̀sì ni wọ́n, ṣùgbọ́n ìgbà kan wà tí ẹ pé permanent money wọ́n ń ṣe ní ibì kan lọ́sípítù kan, wọ́n lè ṣe permanent afternoon. Tẹ́bí tó máa ti kúrò níbi iṣẹ́ ibì kan, wọ́n máa bọ́ sí ibi iṣẹ́ ibòmíì nítorí pé kán lè pèsè fún wa, torí kọjọ́ ọ̀la wa lè dà. Èyí dúpẹ́ lọ́wọ́ yín, a fẹ́ sọ pé ẹ ṣé gan. Kì í ṣe gbogbo obìnrin ló lè nírú akíkanjú bẹ́ẹ̀ yẹn. Wọ́n jẹ́ èèyàn tó máa ń ṣiṣẹ́ gan. Wọ́n dẹ̀ kọ́ wa tó ṣe ń ṣiṣẹ́. Wọ́n sọ fún wa pé ọwọ́ wa yìí báyìí kò ń tàn yàn jẹ. And wọ́n fi ọ̀nà Ọlọ́run lé wa lọ́wọ́ títí dọ̀la. Ojoojúmọ́ náà wọ́n máa gbàdúrà fún wa. Tí nǹkan bá ṣẹlẹ̀, ìtọ́ máa fi tì ẹ́ dànù, wọ́n sì máa ṣàdúrà fún ẹni. Lóòótọ́ wọ́n burú o, ṣùgbọ́n nígbà yẹn a máa ń rò pé ìburú yẹn, ìburú tí ò.
Ẹ ṣe gan-an, ó ti yé wa. Ibi tẹ́ sọ̀rọ̀ dé, ẹ bá wà fún wọn ní
Ẹ fún wọn ní àtẹ́wọ́.
Ibi tí ẹ sọ̀rọ̀ tó ń tà láti.
Sọ ní pé màmá dáadáa ni mọ́mì wa, wípé wọ́n kọ́ àwọn bí àwọn ṣe lò gbèsè ayé àwọn dáadáa.
Mọ́mì wa. Bẹ́ẹ̀ni, pé àwọn ò dẹ̀ regret pé màmá ló bí àwọn.
But ẹnìkan tó máa fún màmá problem jù nínú gbogbo wọn ò mọ̀.
Ta ni?
Kúnlé Afod ni.
Kí ló rí?
Ó stubborn gan.
Àìrọ́ dẹ̀ wá ní.
Odidi ọmọ màmá nurse. Òun ni ò kì í gba abẹ́rẹ́ lọ́sítù.
Ó dẹ̀ wá fọ́ fún màmá o.
Ó fọ́ fún wọn.
Ó fọ́ fún wọn.
Wọ́n wò ó pé mo mọ sórí yìí.
Ó fọ́ fún wọn.
Mọ́mí, kí ló dé tí Kúnlé Afod ò kì í gba abẹ́rẹ́?
Ó lójo ni.
Ó lójo. But mọ́mí máa ń fún yẹn lábẹ́rẹ́ dáadáa. Ẹ jẹ́ bá mi fún màmá wa ní àtẹ́wọ́.
Kí ó tó dàbí pé onílù wa da ìlú bolẹ̀ tán.
Bẹ́ẹ̀ni.
Màá fi àsìkò yìí pé mọ́mì kí wọ́n lọ síbi àkàrà òyìnbó. Àmọ́ ká tó lọ, kí wọ́n tó dìde, ẹ má ti dìde.
Ìdí kéèkì yẹn.
Ẹ jẹ́ kí gbogbo àwọn ọmọ kí wọ́n máa bọ̀ lókè lẹ́gbẹ̀ẹ́ wọn.